Tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí, this is another sad one. A ní kí lọ́kọláya máa ṣeré ìfẹ́, ẹ máa ṣeré ìfẹ́, ẹ máa ṣeré ìfẹ́. Láti eré ìfẹ́, Olúwa máa ń fi àmì sí i. Láti eré ìfẹ́, Ọlọ́run máa ń ṣe alhamdulillahi sí i. Láti eré ìfẹ́, àlùbáríkà máa ń wọbẹ̀, ọmọ máa ń wáyé. Ṣé tá bá wá ṣeré ìfẹ́ yẹn, nínú títa, nínú ríro lobìnrin fi ń gbóyún. Nínú títa, nínú ríro bákan náà ni obìnrin ló fi ń bí ọmọ. Ṣé ọmọ ó wá dàgbà tán? Wàhálà ìyá, wàhálà bàbá ó wá já sásán. Ẹ̀yin kan ẹ wá fi wọ́n gún ọṣẹ. Ṣó dá bẹ́ẹ̀? Ṣó dá bẹ́ẹ̀? Àní ṣó dá bẹ́ẹ̀? Òbí, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò náà nù? Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò náà nù? Ẹ̀yin tèmi, mo fẹ́ kí ẹ share fídíò yìí sí àwọn loved ones yín. Àwọn ọmọ tó wà ní school, orí ewu ni wọ́n wà o. Àwọn ọmọ tó wà ní school, especially obìnrin, orí ewu gan ni wọ́n wà o. Especially àwọn tó fẹ́ pass out, orí ewu ni wọ́n wà o. Ájò yìí tí wọ́n ṣe, tí wọ́n fi wọ́n gún ọṣẹ, tí wọ́n fi wọ́n ṣáájò, èyí tó máa dùn òbí jù dáadáa, òun ni wọ́n máa sábà máa ń fẹ́, nítorí òun ló máa ń mú owó wá kíákíá kíákíá. Gbogbo ritual tí wọ́n bá ṣe tó jẹ́ pé ibi tí wọ́n ti já kíní yẹn gbà, ike ètùtù yẹn gbà, ibi tó ti dùn èèyàn, so that kíní yẹn lè bàjẹ́ kíákíá. Ẹ̀yin tí ẹ wá ní ọmọ ní school tí wọ́n fẹ́ pass out, about to pass out, ẹ warn wọn gidigidi o. Ẹ warn wọn gidi gangan ni o. Ṣé ẹ rí arábìnrin tí ẹ̀ ń rí lórí fọ́nrán yìí? Bí wọ́n ṣe waste ẹni yẹn o. Nínú títa, nínú ríro, nínú kòsíkòsí, òun lọmọ yìí fi lọ school. Ó ń sign out. According to source, ìjọ sign out ẹ̀, ìjọ náà ni wọ́n relax. Tó ti parí ẹ̀ nursing. Ṣó easy ni láti lọ kọ́ nursing, either nursing or midwifery? Ṣó easy ni? Àti lọ school láyé ìsìn, ṣó easy ni? Ọmọ yìí wá parí, ó sign out. Ó ṣe é ṣe kó ríṣẹ́ níbi tó ti gbé dá. Ó ṣe é ṣe kó kúrò Nàìjíríà, kí family rẹ̀ di olówó, kí wọ́n di ọlọ́lá. Òun ni wọ́n short ẹ̀mí rẹ̀ yìí o. Ọmọ tẹ́ ń rí, orúkọ rẹ̀ ń jẹ́ Mojísọ́lá Mọ̀súrátù. Bá a ṣe gbọ́, Ìlọrin ló ń gbé, Ọ̀fà ni wọ́n ti lọ yanjú ẹ̀. Àwọn kan sọ wípé ọmọ pastor ni boyfriend ẹ̀. Ìyẹn invite ẹ̀ pé program wà, kò dẹ̀ sí program. The next thing tí wọ́n máa rí òun ni pé ọmọ yìí wọ́n pa á, wọ́n ti fling ẹ̀ dànù. Wọ́n ti yọ àwọn nǹkan tó vital ńbẹ̀. A mọ̀ nǹkan tí wọ́n fi ṣe, bóyá wọ́n fi gún ọṣẹ ní o, bóyá wọ́n tà á ní o. Ìròyìn tá a gbọ́ nìyẹn tó ń wá sí etí ìgbọ́ wa. Àmọ́ ṣẹ́yìn náà mọ̀, ìròyìn nígbà míì ó máa ń lé, ó dẹ̀ máa ń dín. Mo ní láti sọ eléyìí should in case ẹ lè gbọ́ another side of the story. Báwa ṣe gbọ́ nìyẹn. Pàpàǹbarì ṣáà ni pé wọ́n pa á. Ẹ̀yin tèmi, it's sad. Gbogbo ẹ̀yin tẹ́ ní ọmọ ní school, ẹ fi àkókò yìí, ẹ fi fà wọ́n létí. Ẹ fi fà wọ́n létí gidi gan ni. Even though tó jẹ́ wípé boyfriend ẹ ní gangan gangan. Be wise. Èní kọ́ la ti ń sọ, wọ́n lẹ́nìkan ò ní gbọ́. Èmi ò tiẹ̀ wá bíbá wá advice. Èmi wá bíbá láti wá sọ fún yín ni pé another lady ti drop, ó ń sign out. Ọmọ tó jẹ́ pé maybe in the next 3 months, ó lè ríṣẹ́ alálùbáríkà. Òun ni wọ́n drop yẹn. Ó lè jẹ́ boyfriend ẹ. Ó lè jẹ́ boyfriend ẹ. Èmi kàn sọ fún ẹ pé be wise, be wise, be wise. Ẹ̀yin tèmi, kí n tó lọ màá sọ eléyìí. Nínú ìwádìí, àwa gbọ́ bí wọ́n ṣe sọ, ó lè lé, ó lè dín. Wọ́n ní ọmọ náà àtàpátá dìde ni. Nínú làálàá, wọ́n ní bàbá rẹ̀, àwọn tó ń gbẹ́ kànga ni bí wọ́n ṣe sọ. Ìròyìn ọ̀kan ó lè lé, ó lè dín, but in every rumor there used to be an atom of truth. Nínú gbogbo ọ̀rọ̀ tá a bá gbọ́, truth máa ń wà nínú ẹ̀. So ẹ mú eléyìí kẹ́ ẹ mú lò. Wọ́n ní bàbá rẹ̀ máa ń gbẹ́ kànga, màmá rẹ̀ dẹ̀ ní any business tán bá rí, seasonal business ni wọ́n máa ń ṣe.
Tí business lè bá jáde, ó máa ṣe. Tí business lè bá jáde, ó máa ṣe. Nǹkan tá a gbọ́ nìyẹn. Àwọn version of people míì wá sọ wípé ọmọ yẹn gan ló ń sponsor rẹ̀. Pé gbà míì gan máa ń send owó sílé. Halal halal. Bá a ṣe gbọ́ nìyẹn. Ìmọ̀ràn mi wá leléyìí. Ibi tó ti ń rí owó yẹn, boyfriend tó ń gbowó lọ́wọ́ ẹ̀ yẹn, iṣẹ́ wo ló ń ṣe? Boyfriend tí wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀ tó fi ń rán ara rẹ̀ ní school, tó fi ń send owó sí ìyá àti bàbá ẹ̀. Iṣẹ́ wo ló ń ṣe tó fi ń sponsor ẹ̀? Ìwọ ò mọ̀ pé iṣẹ́ tó ń ṣe tó ò bá mọ̀, àbí iṣẹ́ tó ń ṣe gan, ìwọ náà ò tiẹ̀ mọ̀ kókó iṣẹ́ tó ń ṣe, àmọ́ kàn rówó. Tó ò ti lè jẹ́ legit, tí ìwọ gan ò mọ̀, àfàìmọ̀ kó má fi ìwọ gan ṣe ètùtù. Àfàìmọ̀ kó má fi ìwọ náà ṣe ètùtù. Nítorí pé kí ni? À ń ṣe yahoo yahoo, à ń ṣe yahoo plus. Ibì kan ló ti ń bẹ̀rẹ̀. Wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú pé à ń gún ọṣẹ díẹ̀díẹ̀. Tó bá yá, wọ́n á wá graduate pé wọ́n fi nǹkan gún ọṣẹ. Tó bá yá, á wá di pé wọ́n fi odidi èèyàn, orí èèyàn wọ́n fi ń gún ọṣẹ. Àbí bẹ́ẹ̀ kọ́ la ṣe ń rí? Be wise. Títí ẹ náà ni pé kó ṣáà rówó, kó ṣáà rówó, kó ṣáà rówó, kó ṣáà rówó. Ibi tí wọ́n ti ń rówó tó ti rówó yẹn, ìwọ mọ nǹkan tó ń jẹ́ kówó yẹn wọlé. Àfàìmọ̀ kán mọ́ lò wọ́n náà. Then gbogbo ẹ̀yin obìnrin tẹ́ feel pé you can eat your cake, you can eat your, àbí you can spoil your cake and still have it. You can spoil your cake and still have it. Ọkùnrin ó mọ fẹ́ yín, ọkùnrin ó mọ fẹ́ yín because a ti mọ reason tí ọmọ pastor yẹn bí wọ́n ṣe sọ tó fi pa arábìnrin yìí, alleged tó fi pa arábìnrin yìí, a ti mọ̀. You cannot spoil your cake and have it. Kí ọkùnrin tí máa sponsor yín, máa sponsor yín, máa sponsor yín. Tó bá yá, nítorí pé ẹ ti lójú mi, ẹ fẹ́ fi yẹn lẹ̀lẹ̀. It's not done. It's not done. Ẹ sọ fún àwọn ọmọ yín, it's not done. Nǹkan tẹ́ ẹ bá ti ní jẹ, ẹ má fi ra mú. Nǹkan tó bá ti ní jẹ, má fi gbóòórùn mú rẹ̀. Nǹkan tó bá ti ní jẹ. Nítorí pé kí ni? Ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. A sì máa ń react ọ̀rọ̀, a máa ń react sí nǹkan jura wa lọ. Wà á cheat ẹlòmíì, wà á filẹ̀, o ti gbowó ẹ̀, wà á gbowó ẹ̀, wà á lé dànù. Ó lè má ṣe nǹkan kan, á lọ́lọ́run bẹ. Ìyẹn, ó dẹ̀ lè lọ bẹ́ẹ̀ náà, ó lè jẹ́ lọ bẹ́ẹ̀ náà. Àwọn míì wọn ò ní gbà, wọ́n á gbẹ̀san ni. Kàkà kíkú má jẹ sèsé, á fi ṣàwàdànù. Àwọn míì lè sọ bẹ́ẹ̀. Àwọn míì lè sọ wípé Ọlọ́run ó dáa kí ìwọ gan náà tó jẹ́ obìnrin yẹn kó wá rí karma rẹ̀ náà lára ẹ̀. Ẹ wà wise. Ẹ wà wise. Ẹ̀yin òbí, túláàsì ní kí ẹ mójútó àwọn ọmọ yín. Èmi ò wá bíbá yìí wá advice yín o. Torí wọ́n ní kí a bá sọ ẹ̀ ní gbọ́. Tó bá wù yín ẹ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́. Àwọn ọmọ mọ̀ count ẹ̀, á dẹ̀ máa sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo abiyamọ, gbogbo abiyamọ ayé tó ń wò mí, ẹ ní fòbò jóná o. Gbogbo abiyamọ tó ń wò mí, ẹ ní fokó jóná o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ pè àwọn ọmọ yín nísìn kíákíákíá ní school, ẹ bá wọn sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀. You may not say it in my own words, at least ẹ̀yin ó tún mọ ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe lè gbé kalẹ̀ fún wọn. Ire o. This is coming from a concerned parent. This is On Point by Two. Always using my words to help others. Bye for now.